Ní ẹ̀yin tèmi ṣé ẹ̀yin tèmi báwo ni ó ṣe wà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Wọ́n ní Ṣùkùtù Ìbàdàn, Ṣùkùtù Ìlọ́dọ̀, ọmọ ìyá alábẹ́rẹ́ àti bàbá dìlọ́ nọ́mbà 3. Nọ́mbà 3 ni o, ẹlẹ́ta. Ní kí yín. Oṣù karùn-ún la wà. Perfect number ni. Nǹkan send mi message yẹn ní JESUS number 5 ní kẹ́ ẹ bá lè mọ̀ pé oṣù tó dáa la wà. Tẹ́ bá wá rí inú gbogbo oṣù méjèèjìlá tí ń bẹ, eléyìí nìkan ló unique. Ẹ ní kí ló dé? Torí pé inú oṣù náà bí Ṣùkùtù. Irọ́ ni o. Torí pé òun nìkan ló ní nọ́mbà lẹ́tà mẹ́ta. Ṣé ẹ sì mọ̀ pé wọ́n ní àrò mẹ́ta ìdọ̀bẹ̀nu. Torí ẹ ní mẹ́ta is a perfect number. Wọ́n ní third time is the charm. Third time is the charm ni. Nítorí náà mo sì wá fẹ́ kí yín pé ẹ kú oríire o. Oríire ni. Èèyàn ló sùn lánàá tí ó jí lónìí. Èèyàn ló sùn níjẹta tó ṣe pé ọsibítù láti ń lọ bẹ́ẹ̀lì sí pé ẹ dákun ẹ mú nǹkan, ẹ mú nǹkan ẹja kàdí ẹ, àbí bóyá síkìnì ni. Èèyàn kan sì ló wà tó sùn sórí kùsìn sí à tí ò lè dìde tó ṣe pé wheelchair àbí wheelbarrow la fi ń wọ́ kiri lónìí. Ẹ kú oríire, a fi yọ àwọn tó rí bẹ́ẹ̀ fún o, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Nítorí náà mo ṣe ń kí yín pé ẹ kú oríire. Ṣé wàá rí oṣù tá a bọ́ sí yìí, oṣù olóríire ni, oṣù àlùbáríkà ni. Nítorí náà gbogbo ohun tí ẹ bá wá dáwọ́lé báyìí yóò mọ̀ yọrí sí rere ni. Àlùbáríkà ti bẹ̀rẹ̀ sí í bá gbogbo ohun tí ẹ bá dáwọ́lé. Èmi fi Ṣùkùtù ní sọ bẹ́ẹ̀ torí pé inú oṣù yìí náà bí mi sí. Ẹ rí pé nǹkan dáadáa ló ṣẹlẹ̀ ní oṣù yìí ní nígbà tí ìyá alábẹ́rẹ́ tó ṣe tọmọ kan báyìí síó síó báyìí tó jáde ńbẹ̀. Ṣé wàá rà wọ́n tán bí nínú oṣù yìí, àwọn ọmọ wà creative gan. Ọmọ quiet yẹn lè sọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ bá bomi sí wọn lẹ́nu, ibẹ̀ lẹ́ẹ̀bá. Ṣùgbọ́n ọmọ ní ọpọlọ. Ìfi ìgbéraga o. Àwọn ọlọ́pọlọpọ̀. Ṣé wàá rí gbogbo ohun tí ẹ bá wá fẹ́ dáwọ́lé, tẹ́ tí ń ronú ọkàn yín láti bí ọdún àtìgbà ọdún ti bẹ̀rẹ̀ pé ẹ fẹ́ dáwọ́lé, ẹ tètè dáwọ́lé. Mo ń sọ fún yín pé ẹ bá dáwọ́lé nínú oṣù yìí yóò yọrí sí rere ni. A bá wá rí nǹkan kan tí ń bà yín lẹ́rù, kẹ́ wá bẹ̀rẹ̀ sí mọ́ kọrin ẹni Ṣùkùtù. Lónìí ẹ mọ́ kọrin fún kíní ọ̀nà. Kẹ́ ẹ ní kí ní ń bẹ nígbó tí ń dún mọ́ wúru mọ́ wúru mọ́ wúru. Kí ní ń bẹ nígbó tí ń dún mọ́ wúru mọ́ wúru mọ́ wúru. Bí ó pa á ní jẹ, kó kúkú pa á ní jẹ, bí ó sì pa á ní jẹ, kó má ṣe pa á ní jẹ, kó yẹ dún mọ́ wúru. Mọ́ wúru mọ́ ni mọ́. Ní tí ó pa ń jẹ nínú ọdún yìí, nínú oṣù yìí ẹ ní rí. Ẹ ní ṣubú dànù. Oníyanjú ò ní kọlù yín. Afẹ́rẹ́ ò ní ìfẹ́ ńjọ́ tẹ́ ẹ bá gbé rúbọ lérí. Ṣé ẹ rí gbogbo èèyàn wá ló ní talent o. Bó ṣe pé kó wọn kọrin ni, bó ṣe pé kó wọn jójó fújì ni, kó wọn sọ̀dí wúkẹ́ kan ní shake the thing your mama gave you. Kó wọn shake ẹ̀ kí gbogbo orí èèyàn wọn dàrú. Bó ṣe pé nọ́mbà náà ni o mọ̀ rò pọ̀. Káwọn èèyàn mọ̀ ní ha hidden figures rèé. Àbí bóyá kọ̀ǹpútà náà ni o mọ̀ tẹ̀ kí ṣe oní level yahoo yahoo o. Ṣé pé kọ̀ǹpútà ni bóyá IT ni owó sì ń bẹ́ ń di IT. Bó ṣe pé kó mọ gún yẹn lábẹ́rẹ́ ni, talent náà ni òkú sẹ́ni tí ò ní talent rẹ̀. Kẹ́ wá rí gbogbo talent yín nísìnyí òní. This is a month to say dream. Ẹ ṣèṣì dream yín kẹ́ lé bá ni, kẹ́ lé bá oṣù. Ẹ̀hẹ́n. Ah, mo ní òní lọ́jọ́ kẹ́tẹ́kẹ́tẹ́, òní lọ́jọ́ kẹ́tẹ́kẹ́tẹ́. Workers Day. Ẹ kú Workers Day o. Bí wọ́n ti ń sọ gbogbo èèyàn ló ní talent. Nítorí náà kẹ́ wá talent yín kẹ́ bẹ̀rẹ̀ sí mọ́ ṣiṣẹ́ lórí ẹ̀, mọ̀ ṣe rí talent rẹ̀ mọ́lẹ̀. Arákùnrin, arábìnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Ṣùkùtù ní pọ́lọ̀ talent rẹ̀ nísìnyí nínú oṣù yìí gan, èmi gan wà tún bẹ̀rẹ̀ sí mọ́ lọ on a top level.
Ẹ mọ̀ bá ń like ẹ̀, kẹ́ ẹ mọ̀ sí ẹ̀. Kémi náà bá lè mọ̀ gun orí òkè lọ sórí tọ́pá level tí ń bá débẹ̀ yín fine dání. Ẹ̀yin tẹ̀ sí ti débẹ̀ fàn dání. Ká ẹ mọ̀ send gbogbo eléyìí sí gbogbo àwọn tó ti débẹ̀ bíi ẹ̀yìn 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 Ọpẹ́yẹmí Ayéọlá, ẹ̀yìn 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 Jennifer, Ọdún Adé, gbogbo òyìn ọ̀rẹ́ mi Yéwándé Adékọ̀yà. Ẹ máa bá ń send àwọn fídíò yìí kó mọ dọ́dọ̀ wọn pé talent kan ní bẹ̀ yìí. Kò dáa kéèyàn máa fọ́n fèrè ara rẹ̀, ṣùgbọ́n béèyàn òyìn mi, èmi ó mọ̀ yín ra mi. Ọ̀gá ní ìyá Àbíkẹ́ o, ẹnìkan ló bí tiẹ̀ tí ò lè kẹ́, àbí àgbà sì níyà amúdà náà, torí èèyàn ni kò lè gbọ́bẹ ká tó wá ń bùrú odidi ìdà. Torí náà mo kí yín o, ẹ kú oríire tẹ́ bá wá wọnú oṣù yìí, gbogbo tẹ́ bá ń dáwọ́lé yín ò mọ̀ dá. Ó dàbọ̀ o. May greetings. Kúkú ní kí yín fọdún fóṣù oṣù tá a bọ́ sí oṣù karùn-ún nínú ọdún 2017. Ó dàbọ̀. Ire o.